Say something about the indictment here. You could I be so brief about it. So, who are these people that exhumed the body of Mohbad? The government actually provided, they provided those guys that those people that exhumed the body. So when they took the body to the morgue and all that, at least they will have removed the cloth of that body. And it is the duty of the government to take a clearer picture of the body of Mohbad from head to toe. A closer picture, a far picture that can actually show the true real body and all the body part of Mohbad from head to toe, all those parts, the chest, the head, whatever, even his head, because there's another story entirely in regards to his head. All right. So now, as the family of Aloba requested this from the government that they need a picture of Mohbad, it is the duty of the government to provide the because that is clear for clear evidence. So, but tẹ gbé bọ̀bọ̀ yìí tẹ exhume body ẹ̀, ṣé ara ẹ̀ pé? We've been hearing stories that he was bled, that he was bleeding, blah blah blah. We heard that he was stabbed. Okay, give us a clear picture before he went under the knife. And if preferable, and preferably, because we know that they can doctored pictures, we don't mind if you can also give us a video of the complete body of Mohbad, the front and back of Mohbad, from head to toe, for transparency's sake. If the legal team now did not, the government could not provide all those things, Ojoro don't enter down. Because it is the duty of the government to take a okay, àti gbé òkú yìí dìde o, báyé bá lé léyìí o, kò sí nǹkan tó ṣe o. There is a duty to take a picture of this body of Mohbad. If the government could not provide the body or pictures or video of that body of Mohbad, Ojoro dey enter am. That is indictment number one against them. If you ask for them for all these things, pictures and videos, and they cannot provide for you, or I asked Mr. Miwa, he said they told Blessing to come and vet the body, to come and check the body. Does Blessing looks like a pathologist? Does she look like a pathologist? Okay, now number two, yeah.
He said that Baba's first child, abi.
Yes, Blessing is Mohbad's elder sister. Now, number two, when they want to, in this case, I was even fighting for Baba Mohbad. I'm also fighting for Wumi. Okay, for clarity, so that Ojoro no go dey. The government were supposed to, when they want to do the autopsy, the government supposed to advise, because family Aloba to Méjì, we have Baba's side and we have Wumi side. For transparency and accountability, when they want to do the autopsy, they were supposed to invite Baba. Baba, can you, Baba's side and Wumi's side, can you both come with your pathologist to stay in there and to what can I say this thing? To is it to witness or to investigate, to be there when they were conducting the autopsy, to supervise the autopsy, right? These people do not invite any one of them. So who's going to know if that they were doing the right thing or doing the wrong thing? There was no autopsy pathologist from Baba's side, neither from Wumi. So if they were there, if they were doing the wrong thing, it was this pathologist. No, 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 no. Clear and Gimbe, what are you guys cutting there? That is not where you're supposed to cut. There was nothing.
Boss man, can we leave this till in the evening when I get back so that I will bring you?
I'm done already. Yeye Kudi.
You are not done, no.
No, the fact is this.
You are not done.
Hold on, Yeye. That's another
Boss man.
Yeye. That is another indictment.
Go, make Yekudi go, make Yekudi go flex now.
If they cannot provide this issue, Yeye, Yeye,
Ó kàn máa rojọ́ yẹn, máa sọ̀rọ̀. Mo ní kẹ́ ẹ lọ, jẹ́ kí n lọ ṣe nǹkan mi.
Hold on. Indictment. Let us hold them. Let us hold the government. They are playing games with us. And I keep telling people now, Yeye Kudi, it will be so bad after 10 weeks. Do you know that we stayed for 3 weeks? They gave us audio autopsy in America until we went to Berekete. Yeye, Yeye. Do you know that we wait?
Interrupt, boss man. Eh, what?
Yeye, you know that 3 weeks, 3 months, the government of Lagos State play games with all of us.
What?
They gave us audio autopsy and toxicology that they went to take it to America. And we found out that they're all lying. So it's not going, they're not asking us again, no, that we should wait for another 10 weeks. Yeye Kudi, if we wait for 10 weeks and we find out that whatever they are doing is another audio autopsy, making the whole space of 7 months wasted.
Gbà mí lọ́wọ́ bossman. Ẹ gbà mí lọ́wọ́ bossman. Bossman, Can you let me go? I promise you I will call you.
Just let me say this. I'm about to round up, Yeye Kudi. I'm just trying to clear something.
When are you going to round up?
I'm about to round up, Yeye. I'm actually saying this, and this thing I'm talking about is very vital, Babi Yeye Kudi. See, it's be a slap on every of us that fighting for justice that after waiting for 10 weeks and another 3 months that they were already wasted, and we found out that the specimen that these people carried to London or to America is not Mohbad's body, whatever, whatever. Because we were there, they did not allow the pathologist of Baba Mohbad to witness when they were cutting all these organs and Wumi's thing. So who told you that the whatever they took, these people are playing games, and who told you that whatever they took there is also going to be for Mohbad?
Are you sure Yeye Mohbad will not let you sleep? Ah, ọmọ mi Mohbad, ó mọ̀ nu ọkàn ẹ̀ pé obìnrin yìí love òun, but it is what it is. Continue, Yàyà ló ń ta sí mi, mi ò dá yín lóhùn.
10 weeks. Yeah, you could 10 weeks is a lot. That is about 2.5 weeks. And another 3 weeks, 3 months that were already wasted since last year, December. I keep telling people that these people do not carry any autopsy or toxicology out of Nigeria. They did the autopsy in Lut. The autopsy and this thing was already out. They have seen the autopsy themselves. They have the result of the autopsy. And some of them actually did a result of toxicology in Lut as well. So now onto the case went to Berekete, and they started saying that we should give them another 10 weeks. When toxicology that you can get in 3 weeks, they demanded for 10 weeks. Yeah, I rest my case. So thank you very much.
Okay, Bossman, thank you very much. Since Meye wants to go out now, I think we should let her.
Let's allow you to go and rest.
I think we should let her go out.
Hello?
Then maybe in the evening we will come back and talk more. Bossman, you have really made a very valid point. I'm really happy to hear what you said. I'm actually of the same opinion, but I don't know how to actually say it.
Oh, okay. Tell them to tell him to wait. I'll be downstairs. I'm waiting for the driver to picking me out.
And I couldn't stay on Lady Ryan's platform yesterday.
Okay.
I was really sick, so I couldn't come up.
All right. Thank you. Tell him to sit down in the reception. All right.
Prince K Crown, we're sorry about everything.
Bye. Bye.
Please don't back down. Don't get tired. People will always talk when they don't like what you are doing, but please don't get tired. That's only what I can say. God will continue to strengthen you, keep you safe as long as you're on the path for truth. God will keep protecting you and keeping you.
To my darling ones,
I am not sure if it is loot
And
don't worry.
or last It's an hospital.
oh yeah, Yeye doesn't know Posh Kem Kem. Posh Kem Kem is your diehard follower on Facebook.
I know.
On Facebook. If I just left Facebook now
Posh Kemp, that's why I asked you to come up.
Okay. Don't worry, my dear ones.
to join you here, I will review myself soon. Even K Bossman, you know me on Facebook, but you don't know that it's Posh Kem Kem. I will review myself soon.
Okay, my dear. We will continue to later in the evening.
Yes, thank you.
Let me go and sort out family.
Thank you all. Thank you all.
They are calling me.
All right, ma.
Wọ́n kàn ń pè mí. Àwọn family mi
Yeah, make sure you eat abula this afternoon. Oh. Eat abula.
I will try.
Good one.
Boss
Yeah, yeah,
Thank you all.
man, you love
I love you.
yeah, yeah. Is loot is loot different from last suit?
Thank you.
There is a university of medical.
Bossman, can you leave this thing till in the evening?
I know. I just want to
Boss man.
I promise, I promise, I will allow people listen to you.
ask now.
I promise. Even though, like I said, I still stand on my word, but I promise you people, okay?
You have nowhere to go. Boss, Mobile case. We are dragging it
Yeah, we are on this together. We will not go anywhere. We are Ati Lepo. Ati Lepo. We are on this together.
Take crown, take crown. I will talk to you in WhatsApp, okay?
Ma. All right, ma.
All right,
All right, ma.
Ó dàbọ̀ mà.
bye, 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 dear ones.
Tẹ́ bá wa kí kẹ́ bá wa kí everybody.
Yeah, I will also come. I will come pay you a visit too.
Everybody, I will.
I will be there in a
Bye, bye, bye. Love you all. Bye, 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 bye.
Bye, bye, bye.
Because ẹni tó pààyàn lé ní yìí, tójò bá rọ̀, òjò máa pa òun náà. If there is sun, he will experience it. Criminals will experience the same thing. But for God to bless you, for people to say, "Yes, God have blessed you," it has a lot of things to do with it. And for you to experience God's blessing, you must be safe, because tó bá wà safe, ọ̀nà èṣù náà ni wàá ná nǹkan kìíní yẹn sí. Tó bá dẹ̀ ná sọ́nà èṣù, èṣù á fi hàn ẹ́ pé all these things that you are is still vanity, they are still ìfẹ́kùfẹ́ ayé. You understand? So àwa èèyàn la wà determined. In fact, many people doesn't even know what justice means. Kò experience ẹ̀ rí, kò believe pé ẹnìkan tiẹ̀ wà nílùú ayé yìí tó lè gba justice. So even the baba is not like he knows that there is really this thing that happened to his child. Kò believe. But ìgbà tó yá ní ìsọ̀yè. It is the work of the Holy Spirit. We remind you things that have happened.
Key point, key bullet point, the same way tí Holy Spirit ṣe rán Wùnmí létí tó fi lọ dárúkọ placenta, àbíṣẹ́ mi èṣù ní ká sọ pé ó tún rán yẹn náà létí. You must find out. Thank you so much, ma. You must find out information very well. If someone says that this person, Sele sọ wípé, don't let the person tell you their own side of it. Call Sele immediately. Call immediately. Tí ó bá kí n ṣe pé nìyẹn wá láti destroy, the person will not be having it hard to accept for you to call Sele to be in that film immediately, because you'll be able to clarify pé o lóòótọ́ lóòótọ́ o, I said this o, this is the reason why I said it. And if there's going to be apologies, ó ti tán, ó ti tán nìyẹn, kò sí anybody tó ń wò ó, because every day we sin differently, we do different things, we face temptations, we face trials, and we respond to it differently. Is anybody perfect? No. Am I saying I'm perfect? No. But in between, we are being very careful of the things that we are doing. But in case of this Mohbad, Wunmi ti ń plan kínní yẹn already pẹ̀lú gbogbo family ẹ̀. Mohbad fúnra ẹ̀ mọ̀ pé tó bá jẹ́ pé ẹ ti ń ṣe tipẹ́tipẹ́, ìwọ àti family yín, ẹ fẹ́ pa mí àbí? He knows all these things, and that is why I still believe that that DNA sẹ́ ó ti ṣe, either directly or indirectly. For you to apply with a minor to travel as a man, if Mohbad is the main applicant of that visa, for Liam to be a dependent on him tó fẹ́ jọ travel, ah, they go do DNA, because wọ́n fẹ́ kí Mohbad kò jí ọmọ ọlọ́mọ gbé, kó dẹ̀ gbégbá border àwọn wọnú ìlú àwọn. Ah, we supposed to know all these things now. Child Protection Act, Slavery Act, human rights, and that is why I'm still questioning all those authorities. They are supposed to have seen the actions of Wunmi in the last 2 months or 3 months. Even the DNA, I'm supposed to be hearing that United Nations ti summon ni ẹ o, because nǹkan tó ń da gbogbo àgbáyé rú ni that you see a government is not able to do anything. Is it until when it turns to a protest? But thank God, Wunmi ti fúnra ẹ̀ ti lọ ṣe DNA, and like I said earlier, DNA tó ṣe secretly, if they really did that DNA and Mama Mohbad's blood was taken, then they are compensating her with the Tecno phone pé à màmá o, à DNA yẹn á ti ṣe. Yes, Modern Slavery Act 2015. Thank you so much, ma. Wọ́n sọ fún Màmá Mohbad pé à màmá àti ṣe DNA yẹn o, à Mohbad ló lọ mọ, ẹ gbà, gift tiyín nìyí. Yes, pé gift tiyín nìyí, ẹ gbà, and they gave it to Mama. And I'm sure that that phone, since it's not an iPhone, I can tell you that phone has been loosed. Wọ́n ti yọ phone yẹn, wọ́n ti tú for them to put maybe one app or anything. It's not brand new like new. And Mama doesn't know anything. Gbogbo call mama yẹn nísìnyí, anybody that is calling Mama Mohbad, bóyá òun fúnra ẹ̀ gan pèèyàn pé à wọ́n máa gbẹ̀jẹ̀ mi lóòótọ́ lóòótọ́, wọ́n ti ṣe, they want to know. It's still conspiracy. Conspiracy is not ending anytime. Because we have discovered it is conspiracy doesn't mean it is the end. But where is Wunmi legal team? I felt like she's supposed not to be talking by herself in these matters. Why is she the one approaching Sahara? And we have to drag Sahara Reporter. They must stop collecting money from Wunmi, or they should make sure that all the documents that their Wunmi is speaking from, all the legal documents, they must post it as well. That she has been this, that she has since November, that she has been seeking for DNA. Yes, they should. She should put the attachment there. They should post it. They have the JPEG format as well. They should put it. Okay, the Child Rights Act 2020, 2003. Yes. So every child deserves to know who their father is in conflicts like this. And the motive of buying Mohbad is because of Liam. That is what she said. That is what Wunmi said. That torí Liam ni Mohbad ṣe kú. So bàbá Mohbad wá ń béèrè pé ikú wo ló pa Mohbad, báwo ló ṣe jẹ́, kó explain. Explain.
You should explain. Anyway, thanks to everybody. Let me see. Thank you, my gifters, my viewers, everybody.
Sẹlẹ.
Yeah.
Ṣe mọ̀ pé ní àkọ́kọ́ yẹn, ṣe mọ̀ pé ní àkọ́kọ́ yẹn, níjọ́ yẹn, bí tó ṣe bá bàbá yẹn lójijì sẹ́, bàbá yẹn ò ní kò máyìn láti béèrè pé irú kúrò wo ló pọ̀ ọmọ mi, ṣùgbọ́n kíkan gbé lọ, kíkan lọ, kí sáà lọ bẹ̀rẹ̀ mi sáà lè lọ gbé sínú yàrá.
Wùmí sọ náà pé wọ́n jà ní show, pé wọ́n fi oògùn gbá, pé wọ́n dẹ̀ nọ́ọ̀sì dẹ̀ fún lábẹ́rẹ́, abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún òun ló gbòdì lára ẹ̀.
Ẹ mọ̀. ló gbòdì lára ẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé bàbá yẹn ò wádìí, bàbá yẹn ò nídìí láti wá ìdájọ́ ẹ, bàbá yẹn ò tẹ̀ nídìí láti ẹ bàbá ò sì Bàbá ò máyìn, bàbá ò máyìn.
You understand? Ẹ dẹ̀ lọ ro. No, ó ti sọ solution fún bàbá náà. Ó ní kó lọ ro.
Ṣe mọ̀ tí bàbá bá fẹ́ lọ wo, bàbá ò ní lọ sí. Ṣe mọ̀ tí bàbá bá fẹ́ lọ wo, bàbá ò ní lọ sí.
Bàbá náà Normally, if you look at Baba's lifestyle, it's just a normal lifestyle of ẹ filẹ̀ fọlọ́run, Ọlọ́run á dáa.
Ẹ filẹ̀ fọlọ́run, ẹ̀hẹ́n, Ọlọ́run á dáa. Bẹ́ẹ̀, nítorí nínú interview bàbá yẹn níjọ́ yẹn, ìgbà tí wọ́n lọ sin ọmọ yẹn bùṣe, àwọn ẹni tó lọ ilé bàbá yẹn níjọ́ yẹn, bàbá yẹn ń sọ pé Ọlọ́run á dáa, pé àwọn ti kí ni àwọn á ṣe ní bàbá Ọlọ́run á
You understand? Baba was not looking for revenge. The man was not looking for revenge.
ẹ mà Ṣùgbọ́n ìgbà tí bàbá wa tí etí ò bá gbọ́ igi ẹ̀hẹ́n, tí etí ò bá gbọ́ igi, ẹ gbọ́, tí etí ò bá gbọ́ igi sẹ́, inú ò kì í bàjẹ́.
If there was no TikTok, if there was no TikTok, case yìí àti off.
Àwọn nǹkan tí bàbá yẹn wá ń gbọ́ pẹ̀lú nǹkan tí ọmọ ẹ̀ ti sọ fún tó wá ń ṣe méjèèjì papọ̀, ó wá rí i pé "Ah, àṣé ibi ìbáyìí ni ọ̀rọ̀ yìí lè já sí, àbí ibi ìbáyìí ló lè lọ." Ẹ mọ̀ nǹkan tó wá fà tí bàbá yẹn pàápàá fi wá gbà.
Wùmí náà tún wá lọ sí court. Ó lọ sọ placenta ní court.
Court, Ọlọ́run ló tarí ẹ̀ ṣe bí Mohbad ló ń ti lẹ́nu ẹ̀.
Wọ́n tún wá béèrè lọ́wọ́ ẹ̀ náà. Bẹ́ẹ̀ ni, wọ́n tún wá béèrè lọ́wọ́ ẹ̀ náà nípa aṣọ tó jù síbẹ̀. Ẹ get?
Ọlọ́run fi protect.
Ẹ̀hẹ́n.
Ọlọ́run fi protect.
So
Allahu Akbar.
the case has been starting to be solved láti ìgbà yẹn, láti November 8 ni justice yìí yẹ kó ti ṣẹlẹ̀, ló yẹ kó ti gbé, ló yẹ kó lè ti ṣẹlẹ̀, kó yẹ kó lè ti ṣẹlẹ̀. But even till now, wọ́n tún dá wa padà síbí pé Mohbad ṣẹ̀ṣẹ̀ kú ní nígbà tí Brekete take up case yẹn, tó yẹ lọ ṣe autopsy.
Wọ́n ti mọ̀ pé bàbá yẹn ò nẹ́nìkan, bàbá yẹn ò lè gbìjà, kò lè jà.
Then the toxicology
Ẹ mọ̀ gbogbo plan tí Wùmí ní, Wùmí mọ̀ pé òun lágbára ju bàbá yẹn lọ. Bàbá yẹn ò kò kí bó ló ti fẹ́ gbà tó fẹ́ fi rẹ́ni tó fẹ́ gbìjà ẹ̀.
Lágbára ju Mohbad gan lọ, àló lágbára ju Mohbad lọ. Wùmí ní gang níta, ó ní gang inú ilé, which Àdúrà is also part of the gang.
Àwọn lágbára ju Yìí ya Rabbi.
Àjùmọ̀bí ò kan tàánú, ẹni tọ́lọ́run bá rán síyàn ló ṣèyàn lóore.
Sí ni ló ń ṣe ni lóore, wàláì.
Joseph, ṣé Joseph nínú Bible, ṣé social media àbí Ferrari táwọn brothers ẹ̀ rí tó lò lọ fi envy ẹ̀ ni?
Àjùmọ̀bí ò
Ara èèyàn ní lára wà.
Ara èèyàn ní lára wà. Tẹ bá wo ọ̀rọ̀ náà dáadáa, ẹ rí i pé tẹ bá tún wo game náà, tẹ bá tún wo fíìmù náà dáadáa, ẹ rí i pé mẹ́m àdúrà gangan ti wà nú ọ̀tá fún Mohbad tẹ́lẹ̀, nítorí tó bá fẹ́ gbà nǹkan tí Mohbad ò bá fún, Wùmí máa ń fún. Ó ti ṣe ọ̀rẹ́ Wùmí ju Mohbad lọ. Kò bá síbẹ̀, irú kú wo ló fẹ́ pa ẹ̀gbọ́n? Irú kú wo ló fẹ́ pa ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi?
Nǹkan tó wá ṣẹlẹ̀ ni wípé, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ikú ti dé, ó ti rí kú lójú Mohbad already, kò sí nǹkan tó lè ṣe mọ́, because okùn ọmọ ìyá yẹn náà ò easy àti jábá yẹn. Ó ti rí kú lójú Mohbad already, kò sí nǹkan tó lè ṣe mọ́. Ó dẹ̀ fi wẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, ká live on, ká continue. Torí ẹ̀ ló ṣe ń dùn bọ̀bọ́ yẹn, ló ṣe ń dùn pé ah, why tí Wùmí fi ń parọ́ ní court nípa nǹkan tó ṣẹlẹ̀,
Ó ṣàánú ṣá.
tí ò fi lè sọ̀rọ̀ ní the first day, tó fi di pé wọ́n ní láti bá wá microphone. He is the only one that used microphone to talk. Ẹni tó lóun fẹ́ máa kọrin yìí ni o, ìmọ̀ àdúrà tó lóun fẹ́ máa kọrin yìí at the court, wọ́n ní kò lè fi voice ẹ̀ gangan sọ̀rọ̀, ó ní the mic káwọn èèyàn tó lè gbọ́. So irọ́ ni nǹkan tó lọ pa ní court yẹn. He is disappointed, he has lost all the real things tó wà nínú ẹ̀. So, but like I said, Ìyábọ̀ Òjó knows about this. Tonto Dikeh mọ̀ nípa ẹ̀. Kó sọ nǹkan táwọn kúnlẹ̀ tó ń bẹ ìyá Mohbad fún. They need to explain. Èèyàn ni wọ́n, mi expect kó sọ fún anybody, mi expect kó sọ fáwọn èèyàn tó mọ̀ wọ́n nǹkan táwọn mọ̀ nìyí, but ó ti rí báyìí. It is what it is. They need to talk, and it's only the truth that can set them free.
Kò yẹ kí, even if it is negligence, it happens, it has, kò sí nǹkan tó tuntun in this case. I quote King David in the Bible saw somebody else's wife, ó dẹ̀ pa ọkọ ẹ̀, ó dẹ̀ fẹ́ the lady. The same lady, ó bímọ, first child ó kú, second child ní King Solomon. So God can make sense. Ẹni tó kọ̀ pa yìí náà ni ẹni tó pa yìí, ó máa ní láti explain. Àwọn tó dẹ̀ tún wá ń fi torí nǹkan tó máa jẹ fi join ní case yìí, everybody will pay. Anything that you are cooking, that you are adding salt, that you are adding Maggi, you are adding all those seasoning, you will be able to eat it.
Ṣé gbọ́? Please.
You will eat it.
Sẹlẹ, please.
Yes.
Sẹlẹ, please, ṣé ẹ gbọ́ voice note tí ń circulate káàkiri ní pé à ń sunkún justice, ní pé justice kan à lè rí? Ṣé gbọ́ voice note yẹn?
I saw it. I saw it. I think Tola ní kinní kan.
Mẹ mo wá, yes, mo wá ń rẹ́rìn wọn gbà tí mo gbọ́ voice note náà. Mo wá ń rẹ́rìn wọn pé ǹjẹ́ àwọn èèyàn yìí mọ̀ pé àwọn kọ́ náà ní ẹ̀mí ara wọn, Ọlọ́run ló ní ẹ̀mí wọn? Ǹjẹ́ wọ́n á mọ̀ ní pé Ọlọ́run mọ̀ gba justice yẹn lọ́dọ̀ wọn tipátipá? Nítorí tán bá wò ká tán bá wò ká
Justice for Mohbad, justice tá à ń wá yìí, ọwọ́ Ọlọ́run gangan ló wà. Ọwọ́ Ọlọ́run ló wà.
Wàláì. Wàláì.
Nǹkan tó ṣẹlẹ̀ tá a fi máa get ẹ̀ nìyẹn.
Nítorí àwọn alágbára ló wà ń di ẹ̀, àwọn alágbára ló wà ń di ẹ̀, ṣùgbọ́n èmi mọ̀ pé Ọlọ́run mọ̀ yọ̀ǹdẹ̀.
Normally, no, èmi ò believe, èmi ò believe palágbára wà. I understand.
Okay.
Wọ́n kọ̀ láláṣìírí ni, kò sálágbára láyé yìí. Aláṣìírí ló wà. Ẹ get, kò sálágbára o.
Aláṣìírí ló wà.
Ẹni tójò lè mú tó lè máa jáde lọ nísìn, kójò dẹ̀ pa.
Tójò lè pa, kò kí ń ṣe alágbára bẹ́ẹ̀ ni.
Tóòrùn lè pa. Kò sálágbára jàre.
Wàláì.
Kí ló Kí ló ń pè lágbára?
Inshallah.
Kò sí nǹkan kan nu agbára. Ọgbọ́n gan sì better agbára, ọgbọ́n ju agbára lọ. Tó bá lọ́gbọ́n, wọ̀ ní pa, because nínú ọgbọ́n yẹn, peace wà nínú ọgbọ́n, peace wà nínú ẹ̀.
Tó bá lọ́gbọ́n, wọn ní pa.
They could have called Mohbad and sat him down pé, ah, kan náà àwọn ọmọ mi nìyí o, ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn gan ń ṣe títí ẹ̀, àbí why tó fi expect pé kí n máa nù ẹ́? Mi lè máa nù ẹ́ náà. Ó yá, mo ti gbẹ́sẹ̀ lé yẹn, ó dẹ̀ ti tán, ti tán nìyẹn. Bọ́ alágbára tó fẹ́ lọ agbára yẹn, ìgbéraga ló máa ń ṣíwájú ìparun.
Ìparun. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gbéraga already. Ẹ ti pààyàn.
Gbéraga, wọ́n ti gbéraga already.
The process of ìgbéraga yẹn ti pààyàn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n ti pààyàn.
Èyí tẹ́ ẹ dẹ̀ pa yìí,
Wọ́n ti ń pààyàn ni, bẹ́ẹ̀ ni. Èyí tó sì pa yìí á máa jó wọn lọ́wọ́.
ẹ̀jẹ̀ wà potent ju, ẹ̀jẹ̀ Mohbad wà potent ju ẹ̀jẹ̀ Abel nínú Bible lọ. And you should quote me, Mohbad is going to expose everything, everything, every single thing. Ọ̀sẹ̀ tá a wà yìí, àbí ká sọ pé ọ̀sẹ̀ àti last 2 weeks ni idà ti jáde. Idà yẹn dẹ̀ nìyí, ẹni tó gbé dàdá ní gan, if you are not careful, your blood is going to be pierced by it. Tó bá lò ní gbé dìde, time tó yẹ kó gbé dìde, ó máa wà lápá tiẹ̀ náà, ó máa ṣẹ̀jẹ̀ sá, ó máa tọ ẹ̀jẹ̀ tiẹ̀ gan lò. So when you are supposed to judge, judge rightly in this movement. This movement is not because we want to wake Mohbad up. Mohbad ò lè jí mọ́, but your own decision, because wọ́n máa gbọ́rọ̀ wá bá ẹ, your own decision in that matter ló máa jẹ́ ká mọ orú èèyàn tó jẹ́. O ò dẹ̀ lè change ẹ̀ mọ́. And that is why in this situation we have been able to know some people. Ẹ má fi owó, ọ̀rọ̀ owó, ẹ má gbé lọ wájú wọn o. Ẹ máa jà at the end of the day ni. A ti mọ àwọn kan pé ẹ má gbé topic, ẹ má gbé judgement. We know, like, we've been able to figure out people. Thank you so much, James Charlson. Thank you so much. Thank you so much for the gift.
Hello, bàbá.
I get so That is part of the things Mohbad brought.
Hello, bàbá. Hello, Sẹlẹ̀.
Yes.
Sẹlẹ̀.
Mo wà pẹ̀lú yín.
Ẹ mọ̀ pé wọ́n ní Wùmí fẹ́ ṣe birthday fọmọ yẹn, wọ́n yẹ birthday fọmọ yẹn. Ó ń plan láti ṣe birthday fọmọ yẹn.
Yes.
Ó lóun fẹ́.
Was in Nigeria, kò lọ Kenya, kò lọ anywhere. Pé in fact, ibi tí Mohbad wà síbi táwọn wà is like 15 minutes.
Síra wọn.
Àwọn wá ń dúró pé ọmọ yìí máa kan àwọn lára ní ìsinyìí, ọmọ yìí máa kan àwọn lára ní ìsinyìí.
Regarding the placenta, bíi pé ó ń gbé bọ̀.
Ọkàn blame òkú ni. Oye, Mohbad ní èlò láti blame pẹ̀ Ọlọ́run.
No, kò sí nǹkan tó fẹ́ blame ẹ̀, ìyẹn ti lọ.
Ó ti lọ.
Ọlọ́run aláforíjì, Ọlọ́run aláforíjì. He have said that we should not judge anyone, that the type of judgment that you give when you retire being the judge, they will start judging you. So Mohbad, he did to the best of his knowledge. He did to the best of his knowledge.
Wọ́n ti lo Kayamata fún kayamata lọ́lọ́ fún.
God bless you. Tí n bá ní kí n fa àwọn èèyàn lẹ́ẹ̀kọ́ wá defend kayamata yẹn náà, ẹ máa tún mọ̀ pé kò kí n ṣe kayamata yẹn, nǹkan tó tún le ju kayamata lọ.
Ọmọ tó yẹ kó wọ́n sin Mohbad lọ́wọ́lọ́wọ́ ẹ ti sàmíjọ gbọ́ gangan, ó ń ju aṣọ funfun. Dàrósà yẹn gbé kòkò, ó gbé àdó dúdú, ó gbé síbẹ̀. Kí lọ́mọ yẹn ṣe fún wọn gangan náà? Kí ló ṣe fún wọn? Kí ló ṣe fún wọn? Ẹ̀dẹ̀ ti sìn dénú kòtò, ẹ ti ju aṣọ funfun sí, ẹ ti ju àdó dúdú sí, wọ́fọ̀. Kí ló dé? Ìyá òṣì, ó ti wá ní ìyá òṣì, ìyá tó yẹ kó dúró kó máa pariwo, "Ẹ̀yin ọmọ, ẹ̀yin aráyé, gbà mí o." Ó ti ń bá kì mú mi.
Ẹ wọ́n sì màmá sì máa tún máa back Wùnmí, because wọ́n sọ fún màmá nísìn pé DNA tó ń sọ yẹn, òun láti ṣe pẹ̀lú yín. Ó dẹ̀ ti sọ pé Mohbad ló lọ́mọ. I'm sure that is still what Wunmi told that woman, even though the result is negative.
Irọ́ wọn ló mú màmá yẹn lọ.
Because kò dá kíyàn máa lọ school.
Ìyá kò dẹ̀ sọ fún màmá yẹn.
Ó mú màmá lọ sí ibi tó ti fẹ́ ṣe DNA, yes.
Bẹ́ẹ̀ ni, because mo wà lórí show yẹn lánàá, mo wà lórí show.
There's a echo from your side. Ẹ lọ sí WhatsApp kẹ padà. Just go to WhatsApp. Open WhatsApp and come back.
Tẹ́lẹ̀.
Yes.
Mo fẹ́ sọ nǹkan kan pa nǹkan tí Real Yinko sọ lẹ́ẹ̀kan pé Mohbad ní a lot of things tí ó jẹ́ kí wọ́n blame ẹ̀ fún. I believe that in this life, a pé tán. Ibi míì wà tó jẹ́ wípé a fẹ́ sọ̀rọ̀ ńgbà míì, but we don't have the power, or ó lè jẹ́ wípé a ti sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé we've shouted for help, and àwọn tó jẹ́ kó help wa, maybe they are not strong, like they are not strong to face our enemies. So tá bá ní pé ká wá ká keep pushing it, there is no power again.